Loni Emi Yufe Lati Safian Resi, Iseg Bizigbawo Enian Rogbodian Julo Loriai. The People's Project. Bawo ni Ose GBAOWO. Ayi ni BI O C N 6 Ozon Akoko Nigbati Oba Forukozil, Iwo Yusane Yokan, NIGBAKAN Kan Kan Kuro Ninu Apo $28 ni BUSD Lati Darapomu. $3 Lo Siabojuto, Haiti Otoju Jibogbo Awono Lupin, OJU Opo Wibu Ati Dai Ninu Awono. Nikit Ti Sisan Naabati San, Ipinu Akoko Renilati GBA Nian 2 Okeru Lati Darapomo, Pelu $28 Kana, Ilowazi BUSD Daradara. Jowo Se Akiesi, ANLO ETO Isano Lesekis Pelu MetaMask Ati Binance Smart Chain. Awon Idiel Gasi Keker Kanwate Iuni Lo Fon Jibogbo Idunadura Lati Firance Lesekis, EY J K O GBA Jibogbo Isano Kan Ni Ezeju A Y K. AIGIDL Keker Lati Sano Fonedaz ni Keken, Ati Lati GBA Jibogbo Awon Sisano Relesekis Nepaz Blockchain. BIY Pote So ni Re 2, OTIwa ni Kuro Lati Awon Dani Ofo Kio Sifi Re 6 Iranran Ninu Re Inviter Kaoko Nomba 1. Board 1 Type Sai ni $25. O Wall ni Ok ni IPO1, O Mumeji Wall, Nitorina 1 Wa ni IPO2 Ati 3, Otin Labre. Niori Aila Isal ni Awa ni PO 4, 5, 6, Ati 7 Y ni ANPE ni Leni Sisan. Bizal P Aila Kun Soki ni Oson Ti O Sel. Awana Y Leni Isano 4 Yen ni Jibogbo 1 N San $25. Isano Akoko Pupo Lori Leni Isano Reti $25 Lo Sio, Awon Sisano Keji Ati Keta Darapo Ati $50 Ti Lo Phonic Bezok Resi Bimo Keji. Isano 4 Na ni Alo Lati Tunte O Sinu Oko 1 Lekansi, Haiti Oje $25. Ni BITI O Se Igbegasok Si Igbimo $50, IWO U ni BI Ati Lele GBA Awon Sisano 3 Lori Oko 1 TI, $75. Nitori TI O BA Wa ni Kekeno 6 Fonai Lori Oko 1, Ati Ki Oko Jibodo Sano Shon Igbezoko Ya Si Oko 2 Lekansi. Nitorina o le Yigbimo Kek Croision 1 Lere Awon Akoko Elopin Ati GBA $75. BIEY Sel Pelu Jibogbo Awon Igbimo 1 à 14. Je ki Nfono ni Awon Apir Dai Dai Si. Je ki Awo Awon Apir Tokotaya Dai Si, Nitorina Ulwaganak Bara Ti S I Biz Awon Enian. Lekansi Okan Ranti PE Jibogbo Awon Igbimo 1 Nipas 12 Ti Mu 6 BI. Itumo, PE Dai Ninu, Tabi Jibogbo Awon Igbimo Tin Gon Kek ni Akoko Kana. Ati ni BI, OTI Fair Paris L U W E Giga Si Awon Sisano TI Otobi Julo TI S I Biz Awon Enian. Odara, ni BID Awon Igbanu Ijoko Re. Je Kika Se Awon Ika Meji Logan 13 Ati 14. Board 13 Sanojad A WQN 102 400 $ ni IGBA Koko TIO Omu. Ati PE Igbimo 13 N Sano WO 6 T 307,200 $ ni Jibogbo IGBA le 1 IN. 204,800 $ TIWA ni Ipamo Lati IGBA Akoko Nepaz Oko 13 Lati Te O Sinu Igbezokai Paris, Si Oko 14. BI, Board 14 ni Okigbimo, Nitorina, KO C O W O Igbezok Dai S I. Papa ni Akoko Akoko René Paz. Nitorina 204,800 $ X3 Lo Sinua pour E, Y T I O Kerin Tono Inu Repada Siotin Fononami Iran Nepaz. Ayi Tumo Si, I O U G B A 614,400 $ Lori Igbimo 14 TH. G B O G B O Can Can Time. Je ki ayara tunawan sisano T I O U G B A Lati Kuke Noko ni Jibogbo I G B A le 1 R Akoko Omu. Ni Lokan, Awon Sisano Woni le de Sinu Apamo Relati Awon Igbimo Orizirizi, Nibagbo Gbo ni Nigbakana. Board 1, 175 $. Oko 2, 150 $. Igbimo 3, 300 $. Oko 4, 600 $. Igbimo 5, 1200 $. Oko 6, 2400 $. Igbimo 7, 4800 $. Oko 8, 9600 $. Igbimo 9, 19,200 $. Oko 10, 38 400 $.
Oko 11, 76 800 dollars. Oko 12, 153,600 dollars. Oko 13, 307 200 dollars. Board 14 Sanwojad 614,400 dollars Ni IGBA Akoko, Ati ni Jibogbo IGBA Nepaz le 1. Tio Tumo Sio Kan Kan Nikanomo Nepaz Jibogbo 14 Logan, Sanwojad Ani Idapo 1,2 million de dollars Tahara Sire Metamask Apamowo, EYITIO le Awa Nizoro Iyi Pada Sio WO Ni Ayikai Akoko. Ayi Jibogbo si se pelui lowazi au kan ti 28 dollars lati inu apo ati kai se ogorin dai si. Iyal nu momo, bon a TIRIPEO 6 fon awon milionu enian nioden 15 1. TIO felati buku nawon I TI milionu ni ayika agbai. Teona azopo lati ber ni bei, ayu se ito sona fon no ne pas igbiz ne pas igbiz. Jibogbo.